Káàbọ̀ sí orí ètò yín, ètò wa eléyìí tá a pè ní People's Opinion fún ti àṣálẹ́ yìí. A kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa lọ́tún, a kí yín lósì, a kí yín ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́, ẹ kú bí ẹ ṣe ń tẹ̀lé wa, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, ìfẹ́ Ọlọ́run náà lẹ ní látara wa tẹ́ ṣe nífẹ̀ẹ́ wa. Ẹ ṣé o, a dúpẹ́ gan, àdèmọ́ lóore. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n tó kéde fún gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé support tí bàbá Mohbad béèrè lọ́wọ́ wa ní iléeṣẹ́ QH Radio, gbogbo ẹ̀yin tí ẹ gbàgbọ́ nínú nǹkan tá a gbé dání tí ẹ dẹ̀ ti bá wa dá sí i, gbogbo yín la kí pé ẹ ṣé gan. Ṣé wàá rẹ̀yìn tó bá jẹ́ pé ẹ̀yin náà ṣì fẹ́ dá sí i tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọjọ́ Wednesday òun ni mo fẹ́ close ẹ̀. Ìgbàgbọ́ mi dẹ̀ ni pé tí a bá ti close donation yẹn, mi ò fẹ́ kí ẹnikẹ́ni tó fowó ránṣẹ́ mọ́. But mọ́mí wa kan ń bẹ̀, wọ́n ti send owó fún wa tẹ́lẹ̀, wọ́n tó wá ṣàlàyé pé àwọn tó fẹ́ fún wa lówó sí i, àwọn náà wá ní pé ká extend ẹ̀ lọ́jọ́ Friday. Nítorí náà, láàárín àsìkò tá a wà yìí kó tó di ọjọ́ Friday, Friday ló máa jẹ́ deadline. But kí ni kókó ohun tí mo ṣe announce deadline ni pé lẹ́yìn Friday yẹn, kẹ́nikẹ́ni má send owó sí mi mọ́. Tó bá dìgbà míì tá a bá tún nídìí owó, á padà tó announce fún yín. But ẹ̀yin tẹ́ bá sì ní lọ́kàn pé yín náà fẹ́ ṣe tọ́lọ́hún látara wọn láti àsìkò tí mò ń sọ̀rọ̀ yìí kó tó dọjọ́ Friday, ẹ lè ṣe. Tẹ́ bá ṣe ránṣẹ́, a máa dúpẹ́ lọ́wọ́ yín, inú wa dẹ̀ máa dùn pé ẹ bá wa support bàbá Mohbad. But tí kò bá ti wọlé before Friday, a jẹ́ pé kẹ́ ẹ fowó yẹn pamọ́, ẹ má wulẹ̀ send ẹ̀ lẹ́yìn ìgbà tá a bá ti fún bàbá Mohbad lówó yẹn. A jẹ́ pé tó bá dìgbà míì tá a bá tún lè di support, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ jẹ́ kí n pé wòlíì Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára. Ẹ gẹ́gẹ́ bí ìṣe wa, àdúrà dáa gan ní tó dẹ̀ da, ó ń fẹ́ àdúrà, eléyìí tó kù díẹ̀ káàtó, àdúrà náà ló ń fẹ́. Wòlíì, ẹ jẹ́ kó gbàdúrà fún wa. Tí wòlíì bá ti gbàdúrà fún wa láàrin ìṣẹ́jú kan péré, wọ́n pe fóònù nọ́mbà wọn sẹ́yìn. Orí òkè ni wọ́n máa ń gbé, prayer ni wọ́n máa ń ṣe lórí òkè. Tẹ́yìn náà bá wá ní prayer points àbẹ ní prayer request ẹ fẹ́ send sí wọn, ẹ̀yin náà lè send ẹ̀ sí wọn. Nǹkan tẹ́ bá fẹ́ ká bá yín gbàdúrà lé lórí, wọn á dẹ̀ bá yín ṣe. Ẹ jẹ́ ká gbóhùn wòlíì, kẹ́ wá kọ nọ́mbà wọn sílẹ̀, kẹ́yìn náà lè pè wọ́n kíkọ́ pray fún yín lórí òkè tí wọ́n wà. Ẹ kú kalẹ̀.
Wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ẹ gba nọ́mbà wòlíì lẹ́ẹ̀kan sí fáǹfààní gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà wòlíì dáadáa. Nọ́mbà wọn rí lẹ́ẹ̀kan sí +234 70 25 47 54 27. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bó ṣe jẹ́ nìyẹn.
+234 7025475427. Ẹ ṣé gan-an ni. Now, ẹ jẹ́ ká tẹ̀wájú lórí people's opinion fún talẹ́ yìí.
Ẹ káàlẹ́ o, Aláàjì. Wọ́n ní kí n fi people's opinion sílẹ̀ ni o, tó bá kàn mí kẹ́ bá mi kà ó. Mo gbọ́ àwọn nǹkan tẹ́ sọ nípa pé Mohbad pé kò ní account, pé account ìyá ìyàwó ẹ̀ àtẹ̀gbọ́n ọba ìyàbúrò ìyàwó ẹ̀ ló lò. Bàbá Mohbad mọ̀, torí pé bàbá Mohbad sọ pé Naira Marley ìgbà tó ń lọ ló ní bàbá ẹ wá o, owó gbogbo tí gbogbo owó tóun san fún ọmọ yín o, òun ń san sínú account ẹ̀ o, account méjì ló ń lò, òun ò mọ àwọn tó ní account tó ń san owó sí o. Bàbá mọ̀, torí ẹ̀ ní bàbá ń jọ́ tí ọmọ yẹn kú tí bàbá ń sọ pé Naira Marley kọ́ ló pa ọmọ, sọ pé Naira Marley pé òun kọ́ ló pa ọmọ, gbogbo yẹn sọ pé àbí bàbá yìí ti ya wèrè ni àbí kinní kankan kan. Ṣó ti yẹ yín sìn? Ó mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. So ní inú ilé yẹn wọ́n ban Mohbad kó má máa mú Wùnmí wá síbẹ̀ tó bá fẹ́ ṣe Marlians meeting, torí gbogbo nǹkan tó bá ṣe ní Marlians meeting ló máa lọ sọ. Gbogbo nǹkan yẹn kò kí ń ṣojú lásán fún Mohbad, kò ń ṣojú lásán. Wọ́n ti rí pé kò ní èèyàn, bàbá tó jẹ́ pé ó ń wò wọ́n kẹ̀yìn ẹ̀ síra wọn. That's why tí bàbá yẹn sọ pé tó bá jẹ́ account Wùnmí náà ti ń fún un ní owó oúnjẹ, kí Mohbad má fún un lówó. Mohbad was six times one, for some times tí ò fún bàbá lówó, kó tó di pé wọ́n náà tún wá lọ ra mọ́tò kan fún un. Mọ́tò yẹn gan, ìgbà tí wọ́n máa tán máa fún ó rí i pé ó dà pé orúkọ bàbá kọ́ náà fi ra mọ́tò gan, ó dà pé orúkọ Wùnmí náà fi ra mọ́tò tó ń gbé fún, mọ́tò kan tán ló fi Kogi lọ síbi tó ti ń ṣiṣẹ́. Ṣé ti yẹ yín? Bàbá yẹn mọ gbogbo kinní yẹn, ṣùgbọ́n èèyàn tí ò jẹ́ kí kinní yẹn kọ́ rójú tu ẹ̀ ní ìyá Mohbad. Ìyá Mohbad yẹn ò kì í ṣèyàn, obìnrin burúkú ni, ìyá burúkú ló jẹ́ fún Mohbad. Bóyá tí ò bá padà sínú ayé Mohbad, bóyá ayé Mohbad ò bá dájú báyẹn, torí pé kí ni Mohbad á máa gbọ́ràn sí bàbá ẹ̀ lẹ́nu. Ìgbà tó ti rí pé ìyá yẹn alátẹnujẹ ni, wọ́n kàn fà bọ́ọ̀dì ni, wọ́n fún màmá yẹn lówó pàṣẹ. Màmá yẹn ò rí bí sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Ṣe rí gbogbo ibi tó gbé ọmọ ẹ̀ gbà? Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀? Ìwọ ń lọ sílé ọmọ ẹ̀, o máa ń lọ ọ̀sẹ̀ kan, ń lò ọ̀sẹ̀ 2, o ò fojú, o dẹ̀ ń fojú sílẹ̀, o ò lè sọ fún mi pé o mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mohbad àti Wùnmí wọn kì í sùn ní yàrá kan náà, wọn ń sùn dán bí tọkọtaya, oníkálukú ní yàrá ètò ń sùn ni. Pírẹsidẹ́ǹtì ń gbé wà kan tó sọ pé ìyá yìí wọ́n ló ti ká ọkùnrin mọ́nú ilé ibi tó ti ń bá Wùnmí sùn nínú ilé wọn bẹ̀. Kí ló sọ? Ó sọ kankan. Ó tètè sọ fún bàbá pé bàbá ẹ wá o, èmi ò ń gbowó nínú àkáǹtì ọmọ yìí o, ẹ̀yin náà ń gbowó, nǹkan kan ti ń ṣẹlẹ̀ sí wa o, ẹ ṣe wá láti ṣe ẹ̀ lóò. Ó jókòó, ó kàn ń jẹ àwọn bọ̀kọ̀tọ̀, àwọn nǹkan tó bá ṣèṣe ẹ̀, òun gbáyùn bíi ìranú ṣúgà. Ṣẹ́rí ìyà tó yìí máa jẹ̀yà yẹn pọ̀ gan o, ìyà tó máa jẹ́ ó pọ̀ gan. Ṣó ti yẹ yín? Because àdúrà ló gbójúlé, àdúrà ò dẹ̀ lè ṣe kankan bó ṣe wà yẹn. Àdúrà tó bá even tí àdúrà tó bá lọ ṣe oògùn àwúre ipe kí wọ́n lè mọ òun, ó máa kàn dín nínú yọ̀ ni, ó máa kàn ìdí nínú yọ̀ ni. So nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Bàbá yẹn mọ̀ wípé ọmọ òun kò sí lọ́wọ́ òun, ipò ti bọ́ sí ọwọ́ àwọn people yẹn, but àti fà jáde, tó bá jẹ́ pé ìyá cooperate pẹ̀lú bàbá ni, wọ́n á fọmọ wọn jáde. Èèyàn kò lè bá ọmọ mi dánrú ẹ̀ wò. Ọ̀rẹ́ mi gan tó bá wà tẹ́mi pẹ̀lú ọ̀rẹ́ mi bá rìn, tí má ti sọ, tí má ti rí pé ìwà èmi pẹ̀lú òdọ́gba, ń máa sá fún ni. Bẹ́ẹ̀ ṣé wò mí, mi ò kí ń ní ju ọ̀rẹ́ kan ṣo. Ìlúkìlú tí bá ń gbé, mo lè mọ èèyàn púpọ̀ o, but mo kì í ní ju ọ̀rẹ́ ẹyọ kan ṣoṣo lọ. Mi ì ní ju ọ̀rẹ́ ẹyọ kan ṣoṣo lọ. Èmi ò bá yàn dọ́rẹ̀ẹ́, so mi ìdẹ́ ń báyàn ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ́ káàkiri. So bó ṣe wà nìyẹn. Jíjáde mi ò ju jáde lọ sí ibi iṣẹ́ mi, kí n wálé ṣọ́ọ̀ṣì mi, kí n tọ́jú àwọn ọmọ mi, ó ti tàn. Kò tí mi fi ń gbé ìgbésí ayé mi nìyẹn. Bó ṣe rí ìyá Mohbad yẹn, àtẹnujẹ òun ló máa kó bá ìyàwó tí ó sì máa fẹ́, tí àdúrà máa fẹ́, ó máa burú ju Wùnmí lọ. Ẹ rí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká mú àwọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi play voice note mi yìí, kò pọ̀ púpọ̀, kò pé 5 minutes.
Ó dàbọ̀ sà. Bóyá màá dá sétò lọ́la. Báyìí sà.
Ẹ kú ètò sí ọgbà máa dọ̀tún nígbà gbogbo sọ Jésù ẹ̀sà. Mo ní ìtẹ̀sọ́ nípa ti ìgbésẹ̀ àmì nǹkan tí gómìnà Adeleke ṣe, àwọn èèyàn ti sọ̀rọ̀ náà. Bí nǹkan ṣe rí nìyẹn, àmì tábàdàn ẹ̀ka àwọn Nàìjíríà yẹn náà ti mọ orílẹ̀-èdè wa Nàìjíríà náà. Ìlú tí ẹ pé kò sóòótọ́ ni, kò sóòótọ́ Ọlọ́run yẹn ti kọ́ ló ní àmọ̀nà tètè wá, ayé ń bàjẹ́, Ọlọ́run pọ́n wọn lórí wa, àkànjúwà, ọ̀kánjúwà, ìmọ̀tara ẹni nìkan, àìsífẹ̀ẹ́. Tó bá jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sáwọn ọmọ olówó, àwọn tó lókìkí ibi tí wọ́n wá dìde, wọ́n á fọ́n, but wọ́n á ti wò pé ta ni ọmọ àtàpàtà dìde. So kọ́lọ́run kan ṣàánú ni, kọ́lọ́run kan ṣàánú wa ní orílẹ̀-èdè yẹn. Ọlọ́run nìkan ló lè bá wa tó àtàrà kí wọn kọ́ máa dákẹ́, kí wọn kọ́ wọn ṣàmọ́ gbàdúrà fún orílẹ̀-èdè yẹn. Ní ti Mohbad, kọ́lọ́run ti tọwọ́ wọn ní Ọlọ́run ní kó ṣàgbà wá. Pé tó bá ní kó ṣe àwọn ìyá Wùnmí àti Wùnmí àtàbúrò ìyá yóò jẹ́ kó gbé wọn ká ní orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tí wọ́n ti máa ń ṣòótọ́ ní, ṣùgbọ́n ojú orílẹ̀-èdè tó yẹ pé àbẹ̀tẹ́lẹ̀ ti pọ̀ jù, níbi tí yẹ pé ẹni tó rúfin, ẹni tó jẹ́ ẹni tó jẹ̀bi, tó bá ti lè mọ̀yàn, tó bá ti lè ṣe náwó kú dúró, tó ti lè bribe àwọn ọlọ́pàá àbí gbẹ̀wọ̀n gbèsè kan, ó parí. Wọ́n ti yẹ tún lè rí tí máa nǹkan sọ́jọ́ kan pé òun lòun mọ̀ pé òun ṣe òun. Ìgbà tó wọn dẹ̀ dé police station yẹn, tóun mú yẹn kan bẹ́ẹ̀, òun kàn pé wọ́n rẹ́ nìyẹn níṣẹ́ gangan. Wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n tún bá ẹni tó yẹ pé òun ló jàre, wọ́n tún dá lẹ́bi, wọ́n tún lọ́kẹ̀. Bí Nàìjíríà ṣe, Ọlọ́run nìkan ló lè ràn wá lọ́wọ́, Ọlọ́run nìkan ló lè wà ràn wá lọ́wọ́. Lórúkọ Jésù, àníṣe lásán ní ti Mohbad. Ọlọ́run ní ti sọ. Dádì kan náà ti sọ lórí program ẹgbẹ́ wọn nípa ọmọ yẹn ò yá orílẹ̀-èdè tó dáa, kò yẹ ẹbí tó dáa, kò tún ní ìyá tó dáa. Òwe Yorùbá ní onílé tí ò bá nílẹ̀kùn lè wúrẹ́ tajá tẹran máa lọ sùn bẹ́ẹ̀. Àwọn Wùnmí àti ìyá olè ni wọ́n. Mission lọ gbé wá sínú ayé ọmọ yẹn. Wọ́n ti mọ̀ pé ọmọ yẹn ò lólùṣọ́ àgùntàn tí ò lólùṣọ́ ni. Àgùntàn tí ò lólùṣọ́ ni. Iṣẹ́ ìyá pọ̀ gan, iṣẹ́ ìyá pọ̀ gan lórí ọmọ wọn. Ìyá máa ń fọ̀jà mọ́mọ́, ìyá jókòó tọmọ, a máa wo movement ọmọ, ṣàdúrà àwọn tí ń gbà lórí ọmọ yìí, a máa wo ìgbésẹ̀ ọmọ yẹn, bọ́mọ yẹn ṣe tó bá tóun bá wà ní ipò tó yẹ kó ọmọ yẹn máa fún wọn ní feedback everything tó ń ṣẹlẹ̀ ní life ẹ̀ fún wọn. Ìyá yẹn gan dẹ̀ tún máa béèrè everything láti lè fi mọ̀ pé ṣàdúrà wọn gbà lórí ọmọ yìí, láti lè tún mọ ibi tóun á tún máa dojú àdúrà kọ. Iṣẹ́ ojúṣe òbí nìyẹn, àwọn tó mọ̀nà àdúrà. Wọ́n máa ṣe kí ni òun máa kọ́kọ́ sórí program wọn nígbà tí wọ́n bá ti gbọ́ ọmọ ológo, tí wọ́n bá ti ẹ̀ tí ilé yẹn, because èèyàn ọmọ tó jẹ́ ọmọ ológo nínú gbogbo ọmọ téèyàn tá òbí á ṣe kí ni á máa gbà ó lé ẹni yẹn, ó lé ẹ̀kọ́ kó máa torí òkè kan máa dórí òkè ìkejì ni kó máa gbàdúrà fún ọmọ yẹn. Bí yóò tiẹ̀ dórí òkè kan, orí òkè yàrá èèyàn gan, anywhere, because anywhere ó ní tọ́pẹ́lá, ó ní kò síbi tá a pọ̀ Ọlọ́run sí tí ó wà o, níbi gbogbo ló wà bàbá. Tí wọ́n bá wà nínú yàrá èèyàn tí èèyàn kúnlẹ̀, ojúṣe òbí nìyẹn láti máa gbàdúrà fọmọ lórí pé ó ti gbọ́ pa mọ́mí yẹn, òun gan, àwọn ìyá yẹn gan ló yẹ kó máa kọ́kọ́ máa pè, mọ́mí mi, mo fẹ́ lọ fún program báyìí o. Ìyá yẹn á wà lórí ìkúnlẹ̀ tí ọmọ yẹn á fi lọ tá a fi dé ní, tá a máa bíbẹ́ níwájú Ọlọ́run fọmọ yẹn. Tó bá dé láwọn polówó àtúnṣe àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ojúṣe òbí nìyẹn. Alágbára ayé kankan ò lè rídìí àdúrà. Àwọn tó mọ̀nà ọ̀dà kejì náà wọ́n ń tẹ̀sẹ̀ bọ́ nǹkan kan, but kò sí nǹkan tó dàbí àdúrà. Àdúrà pàtàkì ni. But ìyá yẹn kọ́lọ́run ṣàánú ni. Ìyá ó kò mọ̀ kóun sọ nǹkan nu, ó dẹ̀ máa mọ̀ wọ́n ní ọlọ́mbrẹ́là ò tí mọ̀ pé òun rẹ̀ ó dọjà alẹ́. Tó kọ́lọ́run ṣàánú àwọn òwe tó kówó tó ṣe kíní pé ní tó jogún dàbí ẹni tó gbógun kò dẹ̀ sí èèyàn lè rọjà, wọ́n léèyàn lè fowó erùpẹ̀ rọjà kíní kan, bóyá fowó òkú, fowó ẹkún rọjà ẹ̀rín, àbí kí èèyàn lóun fẹ́ fowó erùpẹ̀ rájò òkúta àdúnú. So kò sí wọn ní kò sí kíní kan kì í pẹ́ bí 20 ọdún, ọmọ aláàgbà àbí nǹkan kan ló máa ń padà ń rákàrà.
Wọ́n lérò pé wọ́n ti rówó yẹn, wọ́n ti fi dé báyìí, wọ́n ti fi dé báyìí, wọ́n ti fi dé nǹkan kan. Irọ́ ni gbogbo ẹ̀. Wọ́n máa ń ní òfò ọjọ́ kejì ọjà. Gbogbo àwọn nǹkan yẹn afẹ́fẹ́ ni, òfò ọjọ́ kejì ọjà ni. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ kí tiẹ̀ ń ṣerú owó bẹ́ẹ̀ lè máa ní àwọn ti fi dé nǹkan mọ́lẹ̀, owó ẹ̀jẹ̀ tẹ pé èèyàn kan tẹ nǹkan tó kì í ṣe nǹkan títí ń tẹ́ ràgà bọ̀. I just believe in God. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á ṣàánú fún wa. Orílẹ̀-èdè tọmọ yẹn yà nìyẹn. Kọlọ́run ṣàánú ni, kò sóòótọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ó bá lówó, tí ò ní kú, tí ó làgọ́, tí ò ní kankan, kí wọ́n máa pariwo kọ́ máa ké. Àwọn ìjọba wọn máa ṣe bí pé wọn ò gbọ́ nígbò. Àwọn ọlọ́pàá gan wọn wò pé kí ni. But ẹni tó ní nǹkan kan, tó lówó lápò, tó ní nǹkan, kí ni wọ́n tó sọ̀rọ̀ gan, wọ́n ti gbárùkù tì. Kọ́lọ́run ṣàánú fún wa. Ọlọ́run nìkan la bẹ̀ kó bá wa tún orílẹ̀-èdè Nàìjíríà yẹn ṣe nípa àánú wọn ni. Àánú ni kọ́lọ́run fi bá wa ṣe, kó má wo tẹ̀sẹ̀ orílẹ̀-èdè tàbí nípa ti ìtẹ̀jẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Bọ́ káàánú kú fún òun lórílẹ̀-èdè yẹn nípa májẹ̀mú Ọlọ́run. Jésù ẹ̀sán, ẹ kúṣẹ́ sàn.
Hello, ẹ káalẹ́ o, Alhaji Quadri. Ẹ káalẹ́, ẹ kú ètò. Ẹ n fẹ́ voice message sílẹ̀ torí pé gbàtẹ́ ọ̀rọ̀ tí ẹ sọ náà try kí n pè bẹ̀tì network yóò dáa lórí ti aṣọ tí wọ́n ní wọ́n rí nínú pósí ti Mohbad. Wọ́n kàn ti ṣàlàyé bẹ́ẹ̀ torí èmi náà wò mo gbà tí wọ́n ṣo bọ́ ṣe ṣe bẹ́rẹ̀ ẹ̀ wọ́n tó fẹ́ sín láàkọ́ yẹn, wọ́n ṣo ẹ̀ fún wọn gbogbo lórí Tenny Ọmọ Ológo platform. So wọ́n aṣọ tí wọ́n fi sí orí ẹ̀, Tenny Ológo ṣo ojú ẹ̀ tó fún wọn ní aṣọ yẹn, tó fún Wùmí láṣọ yẹn. Àdúrà ló fún láṣọ, àdúrà pro Mohbad ló fún ní aṣọ white yẹn. So wọ́n tó gbà tán ló mú lọ síbi tí bẹ́ẹ̀ ló mú lọ sí bẹ́ẹ̀yà lójú sórí lórí pósí ẹ̀, lórí pósí àti àdó ọwọ́ ẹ̀ lórí pósí. The same thing ní ẹ Dàwúsà, ó lóun ò sí mẹ́wàá tán sí Mohbad. Àrí ojú Dàwúsà báyìí báyìí bí ó ti ń bu ìpẹ́ sórí Mohbad, ó bu ìpẹ́ sí orí Mohbad, ó bù sórí aṣọ yẹn gan, ló bù sórí orí aṣọ yẹn náà ń da ìpẹ́ yẹn sí bí a mi ò tó torí kò yẹ everybody bẹ́ẹ̀ tí bàtà tí wọ́n sí tí wọ́n sì ń kálukú wọ́n sì lọ gbé fídíò lórí fídíò ní orí ti Tenny Ọmọ Ológo program lórí platform Tenny Ọmọ Ológo tí wọ́n fi tí wọ́n sì bẹ́ẹ̀. Dàwúsà jẹ́ ní 9 pé òun ò sí bí wọ́n ti sin Mohbad. So ibẹ̀ láti rí pé ó wà ń bẹ̀. So gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí, wọ́n ṣe láti máa fi protect ara wọn ni, ṣùgbọ́n àṣírí wọn máa tú ni, àṣírí wọn ò lè bò. So Ọlọ́run máa tú àṣírí gbogbo wọn. Dókítà àjẹwò ọlọ́ba Ọlọ́run ajá justice nítorí kí n sọ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ ṣe ìkẹwàá ní kí àyè bọ̀bọ̀ àti àǹtí àdùfẹ́ àkíwì náà, ẹ bá kí gbó wọn. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ ṣe gan ni, ẹ kú ètò. Bye.
Hello Alhaji, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ kú iṣẹ́ àtàárọ̀ o. Ọlọ́run á pín gbogbo wa lérè o. Justice for Mohbad, Ọlọ́run á fún wa, á rí gbà lágbára Ọlọ́run, á rí gbà. Ẹ màá kọ́kọ́ sọ̀rọ̀ lórí Governor Adeleke. Governor Adeleke mọ̀ pé ọmọ Amẹ́ríkà làwọn pa. Anything Amẹ́ríkà, gbogbo vicinity tí kìíní yẹn ti ṣẹlẹ̀, wọ́n ready láti jẹ́ ẹbẹ̀ wọlé. Amẹ́ríkà ò fà àwọn ọmọ wọn ṣeré. Ẹ tó jẹ́ pé ìlú tó jẹ́ pé tẹ bá kọlu Kọ́kọ́rọ́ ẹ̀ lásán, kí ni tó ń ṣeré ní títì ọ̀kẹ́rẹ́, tẹ bá kọlu ẹ kọ́kọ́ máa kọ́kọ́ dúró ni. Tẹ bá kọlu ológbò ẹ máa dúró. Ọlọ́pàá gbọ́dọ̀ dé kẹ́ tó lè move, not to talk of wípé odindi èèyàn tó tún wá jẹ́ professor. Ẹ mọ̀ gbà tó ti ń re nǹkan wọn bọ̀ kó tó di wípé ó ṣe tán tó ń ṣiṣẹ́ bí kó wá sílùú, wọn wá pa bẹ́ẹ̀ yẹn just like that. Amẹ́ríkà máa dìde like crazy ni. So ìyẹn ni governor yẹn ṣe tètè gbégbèsè tó gbé yẹn. Ṣèbó mẹ́rin tó pa wọn ṣe arrest ẹnìyẹn kọ́ńkọ́ńkọ́ ṣe, but they just playing a game, a safety game one play. That is that on that. Then lórí ọ̀rọ̀ tí Mohbad, bàbá mi à ní dààmú. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan lórí ọ̀rọ̀ tí Diméjì Mohbad yẹn pé ọ̀rọ̀ Mohbad ò ń ṣe lásán. Ṣọmọ tó jẹ́ pé oògùn náà fi ń control ẹ̀, ọmọ tó jẹ́ pé wọ́n kọ́kọ́ kẹ̀yìn wọn àti bàbá ẹ̀ síra kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní manipulate ẹ̀. Ẹ̀ mú iye àwọn tó dáwọ́ jọlé lórí ni ìyá Wùmí, Wùmí àbúrò ìyá Wùmí, ẹ̀gbọ́n Wùmí náà, gbogbo wọn lórí òun nìkan. Wọ́n mọ̀ọ́mọ̀ kó iṣẹ́ sí ọmọ yẹn ní ara tó jẹ́ wípé àwọn oògùn máa yẹ oríṣiríṣi tíjọba dẹ̀ ti pọ̀jù lára èèyàn, ó máa ń sọ̀yàn dídìdì ní ẹ̀mí ẹ̀rí ni, ó máa look sharp, ẹ̀mí ó máa look dull, lákàn máa wò ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tí iyì ẹ̀ bá ṣí bẹ́ẹ̀ mi ṣe feel ló máa ń bá bàbá ẹ̀ sọ àwọn ọ̀rọ̀, ló máa ń bá bàbá ẹ̀ sọ àwọn òótọ́ ọ̀rọ̀. Tó bá tún ti rí àwọn people yẹn, gbogbo ohun tó bá bàbá ẹ̀ sọ yẹn, á tún deny ẹ̀, kò tún nílẹ̀ sọ̀rọ̀ mọ́ because wọ́n tún ti kó jẹ. Ọlọ́run ló mọ nǹkan náà tó ṣe fún wọn àbí tó wà láàrin wọn tó fi kó láyà jẹ tó tó yẹn. Ẹ rántí pé oògùn là ń sọ̀rọ̀ ń pa èyí o. Ẹni tó bá lo oògùn fún àgàgà ọkùnrin pẹ̀lú obìnrin, tóbìnrin bá parí iṣẹ́ sí ní ara, Ọlọ́run nìkan ló lè tú. Ihun tó ṣẹlẹ̀ pẹ̀lú Mohbad ni ọ̀rẹ́ ò kì í ṣe lásán o, pé bóyá bàkó bàbá ẹ̀ ti kú àbí bàbá ẹ̀ kú tí ayé gbẹ̀ngbẹ̀ sọ pé tó yẹ kó jókòó bá sọ̀rọ̀ ìbẹ́ni tó bá wà ní normal right brain ẹni. So my dear, my ẹyẹ èèyàn wa, a mọ̀ pé lágbára Ọlọ́run pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti àtìlẹ́yìn Ànábì Muhammad, Ọlọ́run tó ṣẹ̀dá Mohbad, tó mọ ọjọ́ tó délé ayé àtọjọ́ tó pààyàn, gbogbo àwọn tó pààyàn àṣírí wọn ò ní bò. A máa rí justice, ó lè pẹ́ ó lè yá. Èmi ní ìgbàgbọ́ pé a máa rí justice fún, because tọ́mọ yẹn ò bá rí justice kò ní fi wọn lọ́rùn lẹ̀. Ẹlẹ́ṣẹ̀ gbogbo wọn ò ní lọ lọ́lá ìdí. Ẹ máa bẹ́tò lọ, Ọlọ́run á gbà fún wa o. Àwa náà Ọlọ́run á dùn wá nínú, Ọlọ́run á ṣàánú fún wa o. Ẹ ṣeun sà, ẹ kú iṣẹ́ ìní o. Justice for Mohbad is justice for all.
Adeleke ò lè fẹ́ support ikú Mohbad because Davido kọ́sì ẹ̀. Adeleke ò lè fẹ́ support ikú Mohbad because Davido kọ́sì ẹ̀, wọ́n accuse ẹ̀ pé òun ní gbé kíndìn Mohbad fún. So bí wọ́n ti ẹ̀fẹ́ ṣèwádìí ẹ̀, òun ò ní support. Ọ̀nà tí ó gbà wọn block ẹ̀ ní ọmọ fẹ́ èyí tó máa fún wọn irú ìwádìí tó máa fún wọn lókìkí ni wọ́n máa ń fẹ́. Kò ní fẹ́ kí justice Mohbad kí wọ́n rí gbà. Èèyàn rúrú ẹ̀dá bẹ́ẹ̀ ni. So torí pé ó ti affect Davido náà, wọ́n ti mention Davido ń bẹ̀ bẹ́ẹ̀ lórí.
Ok, alẹ́ ó kà í kúrò lẹ́yìn Nàìjíríà ni èmi wà ó ní Chevron. Ẹ jọ̀ọ́, kọ́kọ́ ló wá sí mi lọ́kàn lórí ọ̀rọ̀ Mohbad torí mo ti ẹ̀rọ rorò mi ríro. Aláàjì, ẹ káalẹ́ o. Ok, alẹ́ ó kà í kúrọ̀lẹ́ torí mi mọ time tẹ wà. Nàìjíríà ni èmi wà o ní Chevron. Àdùkẹ́ ló ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, kọ́kọ́ ló wá sí mi lọ́kàn lórí ọ̀rọ̀ Mohbad torí mo ti ẹ̀rọ rorò mi ríro. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè pé ẹ bá a béèrè bí a lọ́wọ́ lọ́ọ̀yà yẹn náà ni wípé kíní ẹ bá rántí pé record kan wà tí Mohbad sọ pé tó ń sọ tó ń record tó nípa ó tó ní ò lè pa mí, Ó tó bá tiẹ̀ ó ní ó fẹ́ pa mí bó ṣe pa ẹ̀ tó ò lè pa mí. Ṣé mo lè rántí ọ̀rọ̀ náà ṣá? Ó ní gbogbo ọmọ Nàìjíríà ló máa jà fóun wípé o rò pé o lè pa mí, pé kó wá lọ gbé pé gbogbo kan tó wà lórí fóònù òun wípé o fẹ́ delete ẹ̀mí. Ìrántí ọ̀rọ̀ náà lọ dáadáa. Nǹkan tó fẹ́ bèrè ni pé ṣé kámẹ́rà hospital bí tó wà lórí record ẹ̀ ní ọjọ́ yẹn ni, àbẹ́yàn kan ló wà tó fi fóònù ẹ̀ record tó wá upload ẹ̀ fàáyé táyé fi wá rí? Because ibi kan ṣáà ní kíní yẹn ti jáde. Torí tó bá yẹ pé lóòótọ́ wọ́n mú fóònù ọwọ́ Mohbad yẹn wípé àwọn ọlọ́pàá gbà á lẹ̀ ẹ́ dáàsì kó ní fóònù yẹn ló máa wà, àwọn ọlọ́pàá máa wà wí ẹ̀ gbogbo kan tó wà ní fóònù yẹn. Wáyé tí wọ́n jẹ́ kó ọ̀rọ̀ fóònù yẹn kó já sí kó bọ́ síta? Àbí bo lọ́ọ́ fi gbọ́ ọ̀rọ̀ tí ibi tí mo lọ́ọ́ ti rí fídíò aṣáàfojú wa rí fídíò mi, ìrántí ọ̀rọ̀ náà dáadáa ló ṣe dàbí pé ó ń kọ́ mi lẹ́nu o. Ibo ló ti rí fídíò tí Mohbad ti sọ̀rọ̀ yẹn pé à wípé tó fẹ́ pa mí bó ṣe pa gbogbo o ò lè pa mí, pé tó bá pa mí pé gbogbo àwọn ẹbí mi máa jà fún mi, máa dìde fún mi, ọkọ bẹ́ẹ̀ yẹn. Ta ni ṣé fídíò hospital yẹn ló òun kámẹ́rà hospital yẹn ló record kíní ẹ̀kan, àbí èèyàn kan wà níbì kan tó ń record ẹ̀, àbí inú fóònù Mohbad náà èèyàn kan ṣáà ló máa dúró tó máa fi fóònù yẹn record ẹ̀ tó fi post ẹ̀ sọ́wọ́ aráyé? Fóònù tó fi record ẹ̀ yẹn kọ́, àbí kámẹ́rà hospital yẹn, àbí ibikíbi tó wà? Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè, ẹ má bínú, ọ̀rọ̀ yẹn kàn rú mi lójú, ó rú mi lójú mi tí ẹ mú kọ̀ róró pé à mo lè sọ bú àdọ̀dẹ́ Nàìjíríà náà. Ẹ jọ̀ọ́, ẹ bá wádìí ọ̀rọ̀ yẹn, má ẹ̀kọ́ ọ̀rọ̀ mi pọ̀ jù. Talent tó record recording yẹn, ibo ni nǹkan tó fi record ẹ̀ wà? Ṣé fídíò nu àbí kò ń pè kámẹ́rà inú hospital ni, àbí kámẹ́rà ìbílẹ̀ tó wà, àbí lọ́ọ́ ti ń treat ẹ̀ lọ́jọ́ yẹn ni? Ibo ni fídíò yẹn ti leak sí gbogbo wa àgbáyé? Ibo ni kíní yẹn wà? Ó ṣàmà ní copy.
Ẹ kú ọ̀lẹ́ Aláàjì. Kú ọ̀lẹ́ Aláàjì. Ẹ kú ètò. Ọlọ́run ò ní sọ àwọn ọmọ wa dọmọ ọlọ́mọ o. Alájà Àbẹ̀bí ni láti Kòtónú. Ṣé ẹ rí, mò ń gbọ́ ètò lọ. Ohun tí mo fẹ́ sọ níbẹ̀ ni pé àwa obìnrin òun lọ̀rọ̀ yìí bá wí jù. Ẹ jẹ́ ká jẹ́ òbí rere sáwọn ọmọ wa. Ẹ sì jẹ́ ká jẹ́ ìyàwó dáadáa lọ́dẹ̀dẹ̀ ọkọ wa. Nítorí àlùbáríkà ọmọ ara ìyá ló wà. Ẹ mo sọ́ọ̀rì gan, foríjì mi o. Ṣe rí Mohbad, irú èèyàn tí ìyá ẹ̀ jẹ òun nìyàwó tó fẹ́. Ṣe mọ̀ pé wọ́n ní téèyàn bá fẹ́ jọyàn, àjọ lélẹ̀ yẹn máa ń jọyàn. Ìyẹn tí ìyàwó Mohbad yìí ó ti tún wá ju tìyẹ́ ẹ̀ lọ. Ṣé ẹ lérò pé Mohbad lè wà lásán kó mọ̀ sí nǹkan tán fi ń tẹ́rẹ̀tì ẹ̀, àbí pé ó wà free free fún rẹ̀ ni kò wọ́n ti specially wọ́n ti fi nǹkan kan ṣe é, yóò mọ̀ wá lọ kówó sínú àkáǹtì àwọn ẹbí ìyàwó ẹ̀ tí bàbá ẹ̀ sì ń jìyà? Gbogbo wa la rí bí bàbá yẹn ṣe rí nígbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú. Ìsín ni bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe kinní díẹ̀. So àwa obìnrin òun ni mo fẹ́ ká pera wa ṣàkíyèsí, ká mọ́ jàǹbá àwọn ọkọ wa. Wọ́n bá tẹ̀ ń ṣàìdá, bá a bá fẹ́ wọn mọ́, ká mọ́ jàǹbá wọn, ká rọra lọ free free káwọn ọmọ kan wà dáadáa. Nítorí gbogbo ohun téèyàn bá ṣe òun ni máa ń padà ṣe èèyàn. Ihun tí mi rí ọ̀rọ̀ Mohbad sí nìyẹn. Kọ́lọ́run kó bá a ṣekú sí mi fún, kó jẹ́ ká rí justice.
Aláàjì, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Báwo ni o? A kú ìsinmi àná o. Ọ̀sẹ̀ á san yín o. Ẹ̀rí ṣe o lágbára Ọlọ́run. Mo ní kí n kí yín ni o, ẹ bá mi kí gbogbo ilé o. Mo ní kí n kí yín ni o. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kú palẹ̀mọ́ àwẹ̀ o. Á bá wa láyọ̀ o. Ẹ jọ̀ọ́ Aláàjì, ìwọ̀nba change tí mo fẹ́ send ní ti ọ̀rọ̀ bàbá Mohbad. Mo sì máa tó Saturday kí èmi tó rí o.
A jẹ́ pé ká máa gba apá bíbá yìí lọ sílé.
Oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa fìfẹ́ jẹ́ náà, a kí yín pẹ́ ṣe gan ni, ẹ kú wa ìbínú, ẹ kú àdúrótì, ẹ kú ìfẹ́. A pàdé tó bá di lọ́la lórí àkọ́tún ètò yín, ètò wa eléyìí tá a pè ní People's Opinion. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.